Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. I laugh in Spanish. Mo rẹ́rìn-ín ìgbà èwe mi. Ǹjẹ́ ẹ ti gbọ́, gbogbo ọmọ Yorùbá? Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ yá tètè mọ̀ o. Ààrẹ Ìbà Gani, Ìbà Gani ti sọ̀rọ̀. Ìbà Gani ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní tó bá máa gbà làwọn ò fi fún un. Tó bá gbà káwọn lọ gba aṣọ agbára lọ́wọ́ Abìjà tàbí lọ́wọ́ Lálùdé. Wọ́n ní àwọn ṣetán láti lé àwọn bókobòko. Àwọn ṣetán àti lé wọn kúrò lórílẹ̀ bàbá wa. Ìbà Gani, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Ààrẹ Gani Adams ni o. Ó lóun ṣetán láti lé àwọn bókobòko àti àwọn agbésùnmọ̀mí kúrò lórílẹ̀ wa. Tẹ́ ẹ bá gbàgbé, ṣe mọ̀ pé bàbá ní òun ní àwọn ẹrú ikú gidi gan, as in àwọn jagunjagun tóun ní òní ó pọ̀. Ṣùgbọ́n a ò tí ì fojú rí jagun àṣọ ẹyọ kan báyìí. Àbá àti rí ni, a ì tí ì fojú rí o. Ẹ wo, ṣe rí, ìbéèrè tèmi ni pé ta ló ń dá Ààrẹ Gani Adams dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi sọ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣetán sìn? Ṣé gbà tí gbogbo ìgbà tí wọ́n ń pa wá yẹn, Ààrẹ Gani Adams ò tí ì ṣetán, wọ́n sì ń rán aṣọ agbára lọ́wọ́ ni? Ṣùgbọ́n nísìnyí wọ́n ní wọn ò tí ì rán tán bẹ̀, táwọn fẹ́ lọ bá Abìjà àti Lálùdé, àwọn fẹ́ gba aṣọ agbára lọ́wọ́ ẹ̀. Ish ish, okay, dey play. Ààrẹ Gani ti sọ̀rọ̀ o. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe mọ̀ pé ó ní àwọn ìjọba ò tí ì fún òun ní go ahead láti ṣe ìdájọ́ òun. Ó ní wọn ò tí ì fún òun go ahead láti ṣe ìdájọ́ òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n báyìí báyìí, òun ti ṣetán, òun ti pinnu, òun ti rò pé òun ti jẹ́ kó mọ̀ pé ohun tó bá gbà ló máa fún un. Òun ò ní jẹ́ kí àwọn agbésùmọ̀mí wọ ilẹ̀ bàbá wa. Bá Gani, Ìbà Gani, Ìbà Gani. Ṣùgbọ́n o, ṣé ká sọ wípé ìgbà tí Ààrẹ Gani Adams ti sọ pé òun ti ṣetán báyìí, àdẹ̀ tí ì gbọ́ ìrọ́ kẹ̀kẹ́ pé bàbá ti múra ogun lọ. Kí ló wá ń dá bàbá dúró? Àbí ẹ̀yin èèyàn mi, ẹ̀ wo bẹ́ẹ̀ ni, kí ló ń dá bàbá dúró? Àbí ká sọ wípé bàbá ó ti yé yín, wọ́n fẹ́ kí àwọn ìjọba ó dá wọn lóhùn lórí ọ̀rọ̀ lórí owó, àbí ọ̀rọ̀ lórí owó? Nítorí nígbà tí ẹ̀yẹ kò jẹ́ kí àwọn ìjọba, gbogbo àwọn governors kò fi owó bá Ààrẹ Gani Adams ṣeré. Ṣé wọn bọ́ sọ pé òun ti ṣe tán sìn, ó láwọn gómìnà ní òṣogun fún òun. Bẹ́ẹ̀ nísìnyí àwọn gómìnà ti wá ṣí fún báyìí pé lọ jagun, àwọn ṣetán àti fún ẹ ní ohun tó bá nílò. Ṣùgbọ́n ogun láìsí owó ńlẹ̀, ó ti yé yín. Ṣé ká sọ pé owó ló kù tí bàbá ń dúró dè ní? Àbí kí ló dẹ̀ kù tí bàbá Gani Adams ń dúró dè tí àìtí rí wọn? Wọ́n kàn ṣe fẹnu sọ pé àwọn ṣetán, àwọn ṣetán, àwọn ṣetán. Àní ẹ kó níṣẹ́ bọ́ta. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Ọ̀kan ló ní à olóburúkú number one ní wọn àgàgà. Ẹ má dẹ̀ bínú, ṣé ẹ mọ̀ pé àwọn àáfàá tó kábùkù, sorry, wọ́n ní wọn kábùkù, wọ́n ní K1 ní òmọ̀rọ̀ sọ. Ṣé ẹ mọ̀ wípé K1 yarí ni o, ó lóun ò lè ṣe sorry fún wọn. Bẹ́ẹ̀ ni ọ̀kan ló ní ṣe ẹlẹ́yìn àáfàá tẹ́ ẹ pera yín láàfáà yìí, wọ́n mi lè sọ pé orí wọn burú ni. Ẹ̀yin náà ẹ lọ wá iṣẹ́ gidi ṣe. Bẹ́ẹ̀ ni o, iṣẹ́ tó máa mówó wọlé. Ṣé ká sọ pé ṣé iṣẹ́ àfọ̀ wá ṣiṣẹ́ ni? Àbí ṣé ká sọ pé kò ṣe iṣẹ́ ni? Ó ń pẹ́ kí K1 ó tó yẹ̀yẹ́ àwọn àfáà.
Bẹ́ẹ̀ ni o, àtọjú àtẹnujẹ nígbà tí kò tó nǹkan kan lẹ́nu wọn. Ó pọ̀, ó pọ̀, èyí pọ̀. Ọmọ Yorùbá, àfi kí Ọlọ́run kó gbà wá ni o. Ẹ jẹ́ ká rí wípé a dìde, a sora wa pọ̀ láti gba Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọ̀kan ló ní Gani kò ní wọ inú igbó kankan tí kò bá sí owó. Ẹ láyé àtọ́kì, ó ṣẹ̀ṣẹ̀ gbé mi débẹ̀ ni. Ọ̀rọ̀ gbogbo lórí owó ni now. Tí ò bá sí owó nítorí níbẹ̀, nítorí náà ni gbogbo wa gbọ́dọ̀ ṣe pé ká dira, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóyè Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, untackable, ẹni tí wọn ò lè mú àfi Ọlọ́run Ọba, nítorí tí ó bá wà pẹ̀lú wọn, tó bá sowọ́pọ̀, tí Gani Adams sowọ́pọ̀ pẹ̀lú olóyè, kò ní nìkan ṣẹ̀ṣẹ̀ máa kàrámọ̀ pé àwọn ti fẹ́ ṣetán. Bẹ́ẹ̀ ni o, kò ní nǹkan ṣẹ̀ṣẹ̀ máa dára wọn láàmú. Ṣùgbọ́n ṣé mọ̀ pé tó bá dẹ̀ wà pẹ̀lú wọn, ààrẹ Gani ò ní lè rówó gbà o. So style style, ọgbọ̀ngbọ́n ni wọ́n fẹ́ fi style tọrọ owó lọ́wọ́ ìjọba. Èyí le, èyí pọ̀. Ó tún ní ẹ má jà débẹ̀. Ó ní gbogbo nǹkan tí ààrẹ Gani Adams ń ṣe, ọ̀rọ̀ lórí owó ni o, owó ni o. Kí ló dé tó máa ṣe báyìí? Nítorí wípé tí ò bá tíì sí owó, kò ní bọ́ síta lọ́jà, àfi tíjọba bá ti lè fi nǹkan lẹ̀. Ààrẹ bá Gani ọ̀kan ló jẹ́ pé ó ní that's why we are fighting and asking for Yorùbá Nation, nítorí pé ayé òmìnira tiwa ni ó ṣe kókó. No retreat, no surrender. Bẹ́ẹ̀ náà kọ́ ní àṣẹ rí gbogbo àwọn eléyìí, àwọn eléyìí ló ń pè ní upgraded thieves, no be me talk am o. Ó ní irọ́ parọ́ fún irọ́ ni o, kò jọ òun lójú, nítorí wípé ọmọ wọn náà ni federal government, ìjọba Nàìjíríà, wọ́n ṣe bó ṣe wù wọ́n. There is no more Nigeria. Àwọn ọlọ́pàá àti lọ́ọ̀yà èmi ni wọn ò níṣẹ́ mọ́. So àwọn mẹ̀kúnnù dẹ̀ ni wọ́n ń lé. Ọlọ́run aṣàánú wa. Yorùbá Nation la fẹsẹ̀ alómìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní dé bá o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.